Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ ní kí n mọ́mọ́ bí ọmọ ní kí n mọ́mọ́ lọ ní lálẹ́ yìí. Bàṣẹ Amáríà ọmọ tí máa mú mi. Ojú ẹ̀ tutù. Ṣé tí bá sọ̀rọ̀ kan lọ ṣé wà dá? Má bọ̀. Mo fẹ́ gùn. Tó bá bẹ̀ fẹ́ gùn, ó wọ̀ tiẹ̀. Tó bá ti pàṣẹ ẹ̀. Àǹtí, ó wà, ó wà. Mi ò gbàyàwó ẹ̀ ẹ̀ tí wọ́n sọ pọ̀.
Ẹ̀fílẹ̀.
Ó lóun fẹ́ yí. Ẹ fọ́ ọmọ tó ṣẹlẹ̀ sí. Ó tún fọ́ lórí gidi kan. Ìgbà tí ẹnì kan sọ pé ìyàwó mi wá gbọ́ lé lórí lẹ́yìn. Ẹ jọ ẹ fi ní ìpè kí ni mo bá. Ọmọ ọkùnrin yẹn wà bí tọ́lọ̀ wà náà tí ò lè sọ. Ṣé pé mo gẹ̀ẹ́sẹ̀? Ṣé mo gẹ̀ẹ́sẹ̀ àbí mi gẹ̀ẹ́sẹ̀? Tó fún mi, tó fún mi gbà. Sọ̀kọ̀ tó fẹ́ gbà. Ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Alọ́ máa ṣe ìrìnà ìyẹn oṣù wo. Orí ìdáná. Orí ìdáná.
To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.